Ọ̀rọ̀ wa léni, ọ̀rọ̀ nípa ọjọ́ 10 ìgbẹ̀yìn Ramadan ni. Ramadan ó ń bọ̀, ó ń bọ̀, òun náà ló ti dé yìí, a ti kọjá àárín rẹ̀. Ìwọ náà bíra rẹ léèrè, kí ni nǹkan tó ti rí gbé ṣe nínú ọjọ́ Ramadan tó ti bọ́ sẹ́yìn yìí? Ànábì sallallahu alayhi wa sallam, tí Ramadan bá kù 10, ìṣesí rẹ̀ máa ń yàtọ̀, ìsúnmọ́ Ọlọ́run ọba rẹ̀ ó máa ń yàtọ̀, ìjọsìn rẹ̀ ó máa ń yàtọ̀. Ẹ jẹ́ káwa náà kọ́ sí Ànábì sallallahu alayhi wa sallam. Ìyá wa Aisha radiyallahu anha, ó ní tí Ramadan bá ti kù 10 báyìí, ìsẹ̀mí Ànábì máa ń yàtọ̀. Kò ní fi gbogbo òru rẹ̀, kò ní fi sùn o. Kò ní fi gbogbo òru rẹ̀, kò ní fi sùn o. Kò wá ní jẹ́ kí gbogbo àwọn ará ilé rẹ̀ náà kí wọ́n fi gbogbo òru sùn. Ànábì á jí àwọn ará ilé rẹ̀ pé ó yá, ó yá, ó yá, ó yá, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ẹ dìde ńlẹ̀, ìtẹ̀sùn tó, ó yẹ iná fìlà kan tó tún sùn padà. Ànábì ó wá múra sí iṣẹ́ ju bó ti ń ṣe tẹ́lẹ̀ lọ nígbà tí Ramadan náà bẹ̀rẹ̀. Yóò wá di okùn ṣòkòtò rẹ̀, yóò lé. Àwọn àfáà ní ìtumọ̀ ẹ̀ náà ní pé Ànábì dọ́dọ̀ ìyàwó rẹ̀ nígbà tó bá ti kú, tí Ramadan bá ti kú 10 day, ọjọ́ 10 tí ó fi parí. Torí pé nù mọ́sálásí ní máa wà láti lọ sí ẹ̀yìn tìkáf. Lára tó yẹ káwa náà gbìyànjú àti ṣe ní eléyìí. Ẹ̀yìn tìkáf lèèyàn máa fi sọ́kàn ní ìgbẹ̀yìn Ramadan, bẹ́ẹ̀ ń tọ́lọ́run bá ṣe ní rọrùn fún. Kí là ń pè ní ẹ̀yìn tìkáf? Ẹ̀yìn tìkáf náà ni kéèyàn lọ sí, kéèyàn wà láyè kan tó jẹ́ pé yóò dúró ń bẹ̀ láti jọ́sìn fọlọ́run. Àwọn kan máa pè é ní khaliwa. Àwọn kan máa ṣe khaliwa tó jẹ́ pé wọ́n wà nínú ilé àbí wọ́n lọ síbì kan, wọn ò ní jáde fún bí ọjọ́ mélòó kan. Kódà lómi ò ní iṣẹ́ tí wọ́n fóun yìí, àdúrà tán ní kóun ó ṣe bí ọjọ́ 3 lòun ó fi ṣe, ọjọ́ 7 ni, ọjọ́ 10 ni, ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá yìí á ní, kò ní jáde, kò ní rí oòrùn, kò ní bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀, kódà kò ní change aṣọ rẹ̀, kódà lè má wẹ̀. Eléyìí ṣe lànà Islam o, bídíà lélẹ́yìí wọn o, kì í ṣe lànà wa o. Èyí tá Ànábì máa ń ṣe sallallahu alayhi wa sallam, tí máa ń lọ sínú gáàrú Hira, kòtò Hira, kọ́lọ́n tó sọ ọ́ dà Ànábì ni. Ìgbò dà Ànábì tán, Ànábì ò padà lọ lè ṣe kálíwà máa ń nu kòtò Hira yìí. Kò tiẹ̀ mọ̀ bí ó ti sin lọ nígbà náà. Ó kàn gbéra rẹ̀ sápamọ́ kúrò láàrin àwọn ènìyàn ni. Èyí tọ́lọ̀ wá fún wa tí ó jẹ́ khaliwa àti Islam, òun náà ni intikaf nínú masalasi, pàápàá jùlọ ní Ramadan. Ìtànpè ní intikaf lélẹ̀, kéèyàn kó lọ sí masalasi, ó fẹ́ lọ lè jọ́sìn fọlọ́run, pàápàá jùlọ ní àwọn ọjọ́ 10 ìgbẹ̀yìn Ramadan. Intikaf yìí, ìdí tá a máa ń torí ẹ ṣe, òun náà ni ká lè ráyè sí lọ́hùn. Ká lè ráyè sí lọ́hùn, kó mọ̀ sí nǹkan kan tí ó máa distract attention wa mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ráyè nítorí ibi iṣẹ́ rẹ̀. Tètè gbàyè ń bi iṣẹ́ tó bá fẹ́ ṣe intikaf. Ibi tó bá ti fẹ́ ṣe intikaf nísìn, tètè register rẹ̀ kalẹ̀, ká mọ̀ pé wọn náà ṣe intikaf ń bẹ̀. Tètè prepare kalẹ̀, bó ló ṣe máa jẹ tàárọ̀ fún sahur, bó ló ṣe máa jẹ talẹ́ fún iftar. Kì í ṣe pé ó máa tọrọ jẹ. Ọlọ́run má ṣe wá látọrọ jẹ. Tètè múra rẹ̀ kalẹ̀